Àwọn èèyàn tí wọ́n fẹ́ dà láṣẹ, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ, orí ọkà orí èrè náà ń lò pẹ̀lú olúgbòhùn náà sì fi ń gbáyé. Tẹ́ bá fẹ́ dà láṣẹ, tẹ́ sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tẹ́ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ, súnà tànàbí ni ẹ lò, àwọn ọ̀nà tànàbí là ní ẹ mórílé. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní gbẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsokọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájàṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ṣebele lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní ìfúnpá ń kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé òǹdè níbàdí ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Ọ̀ṣun Òṣogbo ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé Agẹmọ níjẹ̀bú ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òṣògì yẹn kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ọ̀sẹ̀ àbọ̀kẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òkè Ìbàdàn ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní pípé ségè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí faláboyún, ó ti dájú pé ààrẹ bọ ni. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì mi, mo ti túbà.
Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì mi, mo ti túbà.
Assalamu alaikum jama mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tí mọ̀ pé nínú kátàlẹ̀ tí ò lẹ́jọ́ nú kásì tó ń bá ní kọ́lé sórí ẹ̀ lọ́nà tí ò lòdì sófin àlá. Ọ̀kan gbòógì níléeṣẹ́ Save Your Soul Garden and Numbers of Reality jẹ́ akí àwọn oníbàárà wa nílẹ̀ yìí àti lókè òkun tó jàǹfààní promo price ní phase one lọ́dún tó kọjá. Ìròyìn ayọ̀ tí mo tún mú wá rèé. Save Your Soul Garden and Numbers of Reality tún ti dé pẹ̀lú ọ̀nà àrà ní phase wa kejì tí ò jìnnà rárá sí phase one estate wa. Ilẹ̀ títà ti bẹ̀rẹ̀ ní phase two báyìí pẹ̀lú àǹfààní promo price ₦3.5 million ní promo price tí a fi bẹ̀rẹ̀ ní phase two tí yóò sì padà sí dẹ̀ẹ̀dẹ̀ iye tí wọ́n ń ta ìrágbègbè yìí tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Ẹ̀tún wa gbọ́ o. Mo láyọ̀ láti sọ fún yín pé promo price yìí kò pín sí phase two pẹ̀lú bí a ṣe fún àwọn oníbàárà wa ní àǹfààní láti ralẹ̀ wa sí phase one Pẹ̀lú ₦5 million, léyìí tó ní ó sì padà sí normal price wa ₦7 million tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní nọ́mbà 3 Àyígbàmí Street, Ìkẹ́gùn Fólú, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos State, tàbí kẹ́ ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08127226939 àbí 08035394728. Ẹ dẹ̀ tún lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lókè òkun +447 832 048 589. Save Your Soul Garden and Numbers of Reality. Darapọ̀ mọ́ wa kó o donílẹ̀ kó o donílé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yọ̀ ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá yìí, ìkẹ́ Ọlọ́run, ọ̀la Ọlọ́run, orí ajẹ́njẹ́ tó Ọlọ́run kó máa bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànàbì. Ìkẹ́ Ọlọ́run, ọ̀la Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànàbì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà, táwọn tó wá tẹ̀lé títí díjọ́ kẹ́yìn. Allahumma àmín. Tó akí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa, akíyín dáadáa. Ìyọ́nú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, kọ́lọ́njọ́ máṣá ìjọ máa bá gbogbo wa lápapọ̀. Ṣé voice mi ń jáde ṣá? Tó a ní èní látàná ni broda Muritala Ogunfẹ́mi ó send voice kan sí mi nípa àwọn ìjọ ajájá tí gbogbo wọn jọ wà, torí gbogbo wọn ìjọ ajájá level ni mo ka gbogbo wọn sí. They are all ìjọ ajájás, torí ẹni tó bá ti ń support Jamiu lọ́dọ̀ tèmi, ajájá ni. Ok, ìkànnù àwọn ìjọ ajájá ó wá ń tà láti mesmerize ọpọlọ àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ tó ń tẹ̀lé wọn lẹ́yìn ní wípé ó ń tà láti sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ malam náà, máa play voice malam náà o. Ó ń tà láti sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ voice kínní tí Malam Yusuf gbé jáde àbíkẹ́lẹ́. Ẹ bá wa máa click love and like. Mi mọ́ tó ṣe system, ẹ jẹ́ kí n yọ ilé kúrò lórí kínní. Ẹ máa bá wa click love and like, kẹ́ lè bá wa share program yìí kó lè ní àlàáfíà. Ẹ máa bá wa click love and like. Ẹ bá wa click love and like dáadáa. Ẹ máa bá wa click love and like, kẹ́ lè bá wa share ẹ. Ẹ bá wa share ẹ. Ìkọ́nú àwọn dẹ̀dẹ̀ wúrẹ̀, àwọn ìjọ ajájá, ó sọ pé ó ń tà láti máa twist ọpọlọ gbogbo àwọn èèyàn pé mo máa play voice ẹ o, ní pé captain ò ṣe nǹkan kan, àbí n tí captain ń sọ yẹn lórí ọ̀rọ̀ nọ́mbà bẹ́ẹ̀ nípa àwọn Malam Yusuf náà lọ register nọ́mbà. Ohun tó ń tà láti sọ nìyẹn o. Ohun tó ń tà láti gbé jáde nu brain yẹn nìyẹn pé wọ́n gọ̀ díẹ̀ upon bí captain ṣe ṣàlàyé gbogbo, bí captain ṣe ṣàlàyé gbogbo ẹ̀, kó ó tún dàrú mọ́ òun lójú. Ó ń ṣe bẹ́ẹ̀ pé kò yé òun, bẹ́ẹ̀ pórí òun ti dàrú, ọpọlọ òun ti dúdú. Ó wá ń sọ̀rọ̀ yẹn pé tí ò yé òun kìnnì kan kìnnì kan, pé òun ti ń béèrè question yìí, kò sẹ́ni tó fóun ní answer lórí ẹ̀. Ẹ o, malam náà ti fún ẹ lésì, but gbàtẹ́mi náà gbọ́, èmi náà gbọ́dọ̀ fún ẹ ní èsì lórí jákujàku tó ń sọ yẹn, kó bá lè mọ̀ pé ó ponú díẹ̀ ọ̀gbọ́, kó bá lè mọ̀ pé ó ṣe kí ni o daft díẹ̀. Ìwọ ọjọ́ ajájá tó ń sọ̀rọ̀ yẹn ni o. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lọ ẹnu dìdìrín yẹn náà, kẹ́ bá lè mọ̀ gbogbo ẹ̀yin èèyàn máa kọ́ play ẹ̀ full, àìṣẹ̀ wá dá padà, kẹ́ wá rí pé kò ní làákàyè lórí. Ẹ jẹ́ play ẹ̀, bismillah.
Assalamu alaikum warahmatullah. Ẹ ṣeun àfáà mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ṣe rí ọ̀rọ̀ àwa Mùsùlùmí this time around, àgàgàgbà tí íńtánẹ́ẹ̀tì tiẹ̀ ti sọ everybody dà fáì, ó tiẹ̀ ti wá sú mi. Bí kálukú ṣe ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì àti àgàgà lórí platform tá a wà yìí, ó ní agbára. Arákùnrin yẹn tí mo kàn dá lóhùn, tí mo ṣàdúrà fún, mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ tóun sọ yẹn lé sí o. Òun ni, òun ni.
Èmi gan ò ní nǹkan kan láti òun ni. Ṣe rí àwọn tí wọ́n dẹ̀ tún padà ń fà sẹ́yìn, tí wọ́n padà ń bá ọ̀gá wọn ṣe, ẹ má blame wọn, ẹ má blame wọn. Nǹkan kan ló máa ń ṣẹlẹ̀. Tẹ bá rí èèyàn kan tó bá ń bá èèyàn kan ṣe, tínú ẹ̀ ń dùn, tó ń súnmọ́, tó ń ṣe kurukẹrẹ kurukẹrẹ mọ́, ẹ má tí ì wò ó pé bóyá nítorí dáadáa ẹni yẹn ló pọ̀ o náà fi ń bá ṣe o. Ẹ má tí ì wò bẹ́ẹ̀. Èèyàn ń bá yẹn ṣe lóòótọ́ nítorí dáadáa ẹ̀ pọ̀ ńgbà míì, ṣùgbọ́n èèyàn dẹ̀ máa ń bá yẹn ṣe ńgbà míì torí pa láburú èèyàn ni, kó bá máa fa burú ṣe mí. Gbogbo igi ló ń gé yìí, gbogbo igi tó dúró lórí ìdúró ló ń wó lulẹ̀ yìí. Ṣé tó bá bá wọn yìí jà tán, ṣé kò ní yíjú padà sí mi? Ló ń ṣọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Àwọn ọ̀rọ̀ míì wà tèmi náà máa ti sọ, tó bá máa lóun fẹ́ gbé mi náà, ó má máa lè gbé mi náà, òun ló ń ṣọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ẹ ní ìdíkẹ́ ẹ mójú kó kálukú ń wọ́nà míì láti fi gba ara ẹ lẹ́ni. Ṣùgbọ́n nǹkan kan tèmi kàn mọ̀ tó dá mi lójú ni wípé ìwọ tó mọ nǹkan bò, tó lágbára, tó nípò lénìí, máa bò ó, ṣùgbọ́n ò lè bó wájú Ọlọ́run. In tó fẹ́ kàn tú lójú ayé láyé ń bì, wọ́n á padà túnjọ́ kan, á padà túnjọ́ kan. Ẹ jọ, ìbéèrè tèmi ń béèrè rè, mi ì tí rẹni tó lè kàn fún mi lésì kémi tó lè gbà yí pé a nǹkan kan ò ṣẹlẹ̀. Ustaz Jamiu, gbólóhùn kan ṣoṣo ló ń béèrè: ta ló Register nọ́mbà yìí lórúkọ mi?
Ẹ máa gbọ́ o.
Ẹnìkan ló mú nọ́mbà yẹn dání tó register lórúkọ ẹ̀, tí captain call, tẹ́nìyẹn wá dúró ní dúró Ustaz Jamiu. Captain wá jáde pé òun lòún register nọ́mbà. Ta lòun àti ẹ̀jọ́ ń call ara wọn lórí nọ́mbà yẹn?
Ẹ wọ́dẹ̀.
Wáyé tó fi jẹ́ pé ńgbà tó wá kúrò lọ́dọ̀ Ustaz Jamiu tán, yẹn captain, ló ṣẹ̀ wá tún wá padà lọ sọ́dọ̀ ẹni tó rán lẹ́wọ̀n. Ìgbà tó wá kúrò tán ló ṣẹ̀ wá ń jẹ́wọ́ yí pé òun lòun ní nọ́mbà. Ẹni tó rán yẹn lẹ́wọ̀n, àjọṣepọ̀ rẹ̀ tó wá sáré tight débi pé wọ́n tún gbà lé.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn bẹ́ẹ̀, ó dáa. Ọ̀rọ̀ yín, case yín neat, ẹ mọ́wọ́ mẹsẹ̀, kò sẹ́nì kankan bẹ́ẹ̀. Wáì tó níyàwó mẹ́ta fi ń sá, tí ò fi jẹ́ kí wọ́n gbé òun lọ kóòtù? Ṣé bí Ustaz Jamiu náà máa dójú tì bọ̀ lọ́hùn ìgbé àkẹ́sì tó gbé wáyé kò lẹ́sẹ̀ ńlẹ̀, wáì tó fi ń sá? Gbogbo nǹkan tí èèyàn bá ń bò, ó lè bó ju ojú ọmọ èèyàn lọ. Ojú ọmọ èèyàn ló máa bò, ó lè bó wájú Ọlọ́run, ó lè bó wájú Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. Nǹkan mo ọ̀rá sáà ní, but nǹkan kan tẹ́mi kàn fẹ́ jẹ́ kó mọ̀ ní wípé wọ́n bá gbérọ̀ wa tá a kàn sọ̀rọ̀, kì í ṣe pé àmì sí ọ̀rọ̀, ṣùgbọ́n bí gbogbo wọn ṣe ń jáde gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, ẹ̀yìn lọ́ọ̀yà wọn ó tún bọ́ta, tẹ bá gbọ́ jágànjágán tí yẹn náà ń sọ, but ju gbogbo ẹ̀ lọ, iwájú Ọlọ́run Ọba ó ń dúró de gbogbo wa. Ọlọ́run sàlámù wa, sàlámù alaykum wa rahmatullah.
Tó ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ ṣe gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn ìjọ ajaja. Ẹ jẹ́ n wá gbé ọ̀rọ̀ yìí padà sẹ́yìn. Ó sọ àwọn ọ̀rọ̀ kan bíbẹ̀, mo fẹ́ ẹ jẹ́ ká gbé láti bẹ̀ mọ́ bọ̀.
Tó nípò lénìí, máa bó o, ṣùgbọ́n ò lè bó wájú Ọlọ́run. In tó fẹ́ kàn tú lójú ayé láyé ń bì, wọ́n á padà túnjọ́ kan, á padà túnjọ́ kan.
Níṣó ńlẹ̀.
Ẹ jọ, ìbéèrè tèmi ń béèrè rè, mi ì tí rẹni tó lè kàn fún mi lésì.
Ìbéèrè yẹn gangan gangan ló bí, kò ṣe pé bóyá wọ gangan tó ń sọ̀rọ̀ ló nítumọ̀ o, torí gbogbo ohun tó ń sọ kò bá làákàyè mu. Ọpọlọ ń ta ẹ́, ọ̀tọ̀ ní kọ́pọlọ máa dún ẹlòmíì, ọpọlọ ń ta ẹ́ ni, ọpọlọ ẹ̀ ń ta ẹ́. Ẹ̀gbọ́n gbà mí máa ń wà inú ibi ìwò díyàn máa ń tàyàn tí jẹ́jẹ́ bá ti gbáyàn mú tó ti jata, ẹnu máa ń tàyàn gbà mí. Ṣùgbọ́n wọ gangan tó ń sọ̀rọ̀ yìí, ọpọlọ ń ṣe kí ni o, ń ta ẹ́. Tẹ́ bá ti rẹ́ni tọpọlọ ń ta, tẹ́ pé gbogbo everybody bá ń sọ̀rọ̀, kò fẹ́ gbọ́ títí everybody yẹn yé, kò fẹ́ gbọ́ yé, ọpọlọ ń ta onítọ̀hún lọ́wọ́ ni, orí ẹ̀ ti yí, kò ní làákàyè, ọpọlọ ń ta ẹ lọ́wọ́ ni. Torí tọpọlọ ẹ bá ń ṣiṣẹ́ normal, tó ń ṣiṣẹ́ normal, wàá ti gbọ́, wàá ti lo 1 plus 2 nú ọpọlọ ẹ láti fi mọ̀ pé ah, ohun tí gbogbo ayé ń wí leléyìí. Ó wá ń ṣe bẹ́ẹ̀ tó yẹ pé òun gbénu wọlẹ̀. Ìwọ tó fẹ́ béèrè béèrè yìí ni o, òun ṣe ń ṣe bẹ́ẹ̀ pé inú wọlẹ̀ ló ń gbé. Gbogbo tí gbogbo everybody ń sọ ó gbọ́, inú wọlẹ̀ ló ń gbé.
Torí pé tí ò bá yẹ pé ń gbé inú wo lẹ́lẹ̀ ni gbogbo tẹ́bọ̀dì ti ń sọ, tí captain ti ṣàlàyé, gbogbo ẹ̀bọ̀dì ṣàlàyé, ìwọ́ ẹ̀ tó wá ń request fẹ́lẹ̀, ọpọlọ ń ta ẹ́, ọpọlọ ń ṣe kí ni ó ń ta ẹ́, orí ẹ̀ ò pé mọ́. Gbọ́n tó wí.
Kémi tó lè gbà yí pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ustaz Jamiu, gbólóhùn kan ṣoṣo ló ń béèrè.
Kí ni ìbéèrè tó béèrè?
Ta ló register nọ́mbà yìí lórúkọ?
Ó yá wa ní sùúrù, òpònú ọ̀dẹ̀ afọ́fúngbẹ́mu ìjọ ajájá. Ṣé captain ò ti ṣàlàyé ara ẹ̀ pé òun lòun fi nọ́mbà yìí parọ́ kí wọ́n tó lọ ṣe voice jáde ní pé òní làákàyè lórí, pé òní làákàyè lórí? Captain ti ṣàlàyé pé òun lòun fi nọ́mbà yìí ṣe kíni o, òun lòun fi ń bára òun sọ̀rọ̀, òun lòun fi ń ṣàtì ara òun. Captain ti oníyàwó mẹ́ta ti ṣàlàyé ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ nígbà tí captain ti wà nú ẹ̀wọ̀n. Oníyàwó mẹ́ta ti ṣàlàyé ẹ̀ pé captain lọ mú nọ́mbà SIM card kan, kò register ẹ̀ lórúkọ Jamiu. Oníyàwó mẹ́ta ṣàlàyé orúkọ ẹni tó fi register ẹ̀ ń gbà yẹn. Tọpọlọ bá ń ta ẹ́, kó yá tètè kó flashback inú brain yẹn. Oníyàwó mẹ́ta sọ pé captain lọ, ó lọ mú SIM card kan, ó fà fi ń bára ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé òun bá Jamiu sọ̀rọ̀. Sórí ẹ̀ ti dàrú ni? Ṣó ò ní làákàyè lórí mọ́ ni? Àbó ò gbọ́, àbó gbọ́, òun ṣe bẹ́ẹ̀ tó ti ní brain cancer, jẹ́ pé one way traffic la máa ṣiṣẹ́ fún ní brain la máa ṣiṣẹ́ fún. Ṣé òun live in past ni àbọ̀ ọpọlọ ń ta ẹ́? Ṣé òun live in past ni? Oníyàwó mẹ́ta ti sọ̀rọ̀ yìí one years ago, more than one year ago, àbí kí lè máa ń sọ, one year ago. Ẹ tóníyàwó mẹ́ta ti ṣàlàyé ọ̀rọ̀ yìí pé captain lọ mú SIM card, ó fi ń ṣàtì ara ẹ̀ láti fẹ́ fi lu jìbìtì, láti fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn. Wàá ní ìbéèrè tí ustaz ń béèrè ni pé ta ló ń bá captain chat? Captain ṣe pé òun lòun bára òun chat. Captain tún sọ níwájú Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja, ọmọ àlè. Má bínú tó bá ní pé mo pè lọ́mọ àlè o. Òun ló ní pé tóun ò bá mú oní tí oníyàwó mẹ́ta bá yọjú, tóun ò bá mú oníyàwó mẹ́ta kan pé òun ló lórí ọmọ àlè. Torí ẹ̀ mo ṣe pé ẹ lọ́mọ àlè o. Jamiu, wọ́n ló sọ bẹ́ẹ̀ o. That's what you said. I'm only quoting what you said. We should call you. Ìwọ ló ní ká pè é lọ́mọ àlè, ọmọ àlè. Ok, captain ń sọ pé òun lòun create nọ́mbà yìí. Captain wa padà wá ṣàlàyé in full details ní ìwọ tí wọ́n ń bọ̀ táǹsì ló tún wọ́n ń ṣàlàyé pé ẹ ohun tí ustaz ń béèrè ni pé ta ló lọ register SIM card lórúkọ Ustaz Jamiu. Wọ́n register SIM card yẹn lórúkọ Jamiu, kò wà register lórúkọ Jamiu rárá rárá rárá. Èèyàn kàn mú SIM card, ó dẹ̀ set ẹ̀ fúnra ẹ̀, ó forúkọ Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja sí. Ó dẹ̀ gbé fọ́tò Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja sí, ó dẹ̀ fi ń bá rẹ̀ chat. Simple. N tó ṣe nìyẹn, kò ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ fẹ́ fi proof right. Àwa screenshot gbogbo chat àwọn méjèèjì, àwa send ẹ̀ sí àwọn ẹni tó fẹ́ scam. Ṣé bí tó ṣe nìyẹn? Ẹ̀yin wá ń ṣe bẹ́ẹ̀ pé ẹ̀ gbọ́, bẹ́ẹ̀ pé tí captain sọ yẹn ẹ̀ gbọ́, gbogbo ẹ̀ wọnú etí yín, etí mi lẹ́ fi ń gbọ́, etí mi lẹ́ máa fi gbọ́ náà rẹ̀ rí, etí mi lẹ́ máa fi gbọ́, torí pé orí yín ti yí, àtẹ̀yìn àtọ̀gá yín, orí yín ti jọ yí papọ̀. Sọ̀rọ̀ wèrè.
Ustaz Jamiu, gbólóhùn kan ṣoṣo ló ń béèrè. Ta ló register nọ́mbà yìí lórúkọ mi?
Ní sùúrù, wọn ò register SIM yìí lórúkọ Jamiu. Captain ti ṣàlàyé, oníyàwó mẹ́ta ti ṣàlàyé, Mala Yusuf ti ṣàlàyé, gbogbo wa náà tún pariwo. Ẹ tún ti gbọ́yé lùwọ́ tí wọ́n ń ṣerú voice jáde. Wèrè ní ẹ̀ tó tọ́ mo ó dùn mí tí mi ò mọ̀rúkọ. Mo ń bọ̀, mo ń bọ̀. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, mo ń bọ̀, mo fẹ́ béèrè orúkọ ẹ lọ́wọ́ Mr. Ogunfẹ́mi, torí pé èèyàn ò ní ṣí èrè bí ìwọ yìí, èèyàn ò ní ṣí èrè bí ìwọ yìí, kéèyàn máa mọ̀rú olórí ibú tó jẹ́, torí ọpọlọ ń ta ẹ́, ọpọlọ ń ṣe kí ni, ó ń ta ẹ́ gidi gan, ọpọlọ ń ta ẹ́.
O dẹ̀ nídìí kan gbé ẹ lọ sí rehabilitation center, kan lọ rehabilitate ẹ, torí pọ̀pọ̀lú ẹ ti kó virus, torí pé o ò gbádùn mọ́. Captain ń ṣàlàyé pé òun lòún ṣe nǹkan, ìwọ tún bẹ nǹkan tí stars ń béèrè, ó mọ òdodo, ó kàn fẹ́ máa ṣe bí wèrè ni. Ẹ wọ́n ní àfa Jamiu lórúkọ òun náà ń jẹ́. Ah, irọ́ ni, kò gbọ́dọ̀ jẹ́ Jamiu. Ṣe Jamiu lòun náà tún jẹ́? Má kó jẹ̀díjẹ̀dí rán mi. Wọ́n tún ní Jamiu lòun náà tún jẹ́. Ah, ṣe pé Jamiu lòun náà tún jẹ́? Ah, àfa Jamiu lòun náà tún jẹ́. Olórí ibú kan lọ́la àwọn méjèèjì ń gbà yẹn sọ̀rọ̀ wéré.
Ẹnìkan ló mú nọ́mbà yẹn dání tó register tí Captain call tẹ́nìyẹn wá dúró ní Ustaz Captain.
Ah, mo ti rí fọ́tò ẹ̀. Orí ẹ̀ burú ṣá, wèrè ọ̀dẹ̀ yìí ló ń sọ̀rọ̀. Ní sùúrù, mo ti rí fọ́tò ẹ̀. Gbogbo yẹn máa wo dìdìrín tó ń sọ̀rọ̀ sí, máa gbójú ẹ̀ jáde, máa gbójú dìdìrín tó ń sọ̀rọ̀ jáde nísinsìnyí. Nínú àwọn ìjọ ajájá ni o, nínú àwọn ìjọ ajájá tó máa ń jàjà, nínú àwọn ìjọ ajájá ni. Mo ti rí fọ́tò ẹ̀. Wọ́n ní Jamiu lórúkọ òun náà ń jẹ́. Orí ẹ̀ burú gan ṣáá. Jamiu, ó ṣe ní làákàyè báyìí. No wonder wọ́n ní Mr Jamiu lòun náà ń jẹ́. Ah, ìjọ ajájá ni. Èèyàn kan ò ní. Mo máa ń rí inú kíní gúrùpù àwọn ìjọ ajájá yẹn, torí wọ́n Fèmí náà sínú gúrùpù ìjọ ajájá o. Tó bá wò pé Saheed Shittu, kí ni wọ́n náà ń ṣe nínú gúrùpù àwọn ìjọ ajájá? Wọ́n fi mí bẹ̀ títí Muritàlá Ògúnfẹ́mi, òun ló dá gúrùpù yìí tí wọ́n fi mí lẹ̀, but àwọn ìjọ ajájá ni gbogbo wọn kóra wọn jọ síbẹ̀. Gbogbo bọ́dẹ̀ ṣe máa ń ṣe tó máa ń ṣe gbogbo nǹkan wọn, èmi máa ń gbọ́ gbogbo tó ń sọ. Wàhálà, wọn fi mí bẹ̀, wọn dẹ̀ yọ mí, wọn yọ mí kò ń bẹ̀ sínú gúrùpù àwọn ìjọ ajájá. Bá ní Saheed Shittu lára àwọn jọmọ́ ìjọ ajájá mi sínú àwọn jọmọ́ wọn o. Wọ́n ní gúrùpù kan sẹ́, wọ́n fi mí sínú ẹ̀. Gbogbo tó máa ń sọ ni máa ń gbọ́. Mo kàn máa ń ọ̀rọ̀ wọn, ẹ mọ̀ pé mi ò tó bá pẹ́ mo jálábòsí ni, gbogbo tó bá ń sọ ni màá máa gbé ta pé ẹ tó wá gbọ́ tó ń wí o. Mo máa ń gbọ́ gbogbo tó ń wí, wàláì mo máa ń gbọ́, but kò concern mi, kò concern mi. Mi ò ń ṣalábòsí, èmi ò ní tí ò bá ti jọmọ́ rẹ̀ sìn. Wọ́n máa ń bára wọn fa àwọn nǹkan bẹ́ẹ̀, má kàn ń gbó pé wèrè ni gbogbo yẹn kò sí lọ, orí yín ti yí ó tán. Lẹ́yìn kí n máa fi wọ́n ṣe ẹ pé orí yín ti yí lọ́rùn yín, n ti máa ń ṣe lásán nìyẹn. Ṣùgbọ́n kí wàá gbé nǹkan wọn ta, kí ló kàn mí pẹ̀lú àwọn tó ń nítumọ̀ yìí ni màá máa gbọ́rọ̀. Wèrè tó sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ yẹn gangan rè, wèrè tó sọ̀rọ̀ yẹn gangan òun lélẹ̀ tó ń ṣe tí mò ń play voice ẹ̀ nísìn, òun nìyẹn. Èèyàn jákujáku, èèyàn bálabàla inú ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ à play voice ẹ̀ síwájú. Mo ń bọ̀, mo máa play ti málàmù náà o, máa play ti málàmù o. Èmi ò ní gbé ẹsẹ̀ gbẹ málàmù, máa farabalẹ̀, mo máa fi ẹsẹ̀, máa fi ẹ́ sí ẹ̀. Èmi ìwọ ló ń sọ̀rọ̀, máa play voice ẹ̀, gbogbo ẹ̀ máa rí ẹ pé ìwọ ló ń sọ̀rọ̀, kí gbogbo èèyàn wo bí eléyìí ṣe rí, kó má wàá nílàkàyè. Kò dẹ́ pé kò nílàkàyè o, àbòsí ló ba ayé wèrè jẹ́ o, àbòsí òun ló ba ayé wèrè yìí jẹ́ o. Tó kọ̀ lọ wérí bíi kí ló ń porúkọ ẹ̀, ìwérí ìjọ àjàjà. Ẹni tó sọ̀rọ̀ rè, ọ̀dọ̀ tó ń sọ̀rọ̀ nìyẹn o. Mọ̀ ń bà kírú ẹ̀ máa wá sọ ọ̀rọ̀, kó tún máa béèrè pé ohun tí ìbéèrè kan tí ustaz ń béèrè, ṣé gbogbo ń tà ń sọ àbó òrówó ra dátà sọ̀rọ̀ wèrè.
Lórúkọ ẹ̀ tí captain kọ́.
Mò ń bọ̀, súnmẹ́yìn sọ̀rọ̀.
Gbólóhùn kan ṣoṣo ló ń béèrè.
Kí ló ń béèrè?
Ta ló register nọ́mbà yìí lórúkọ mi? Ẹnìkan ló mú nọ́mbà yẹn dání tó register lórúkọ ẹ̀ tí captain tẹ́nìyẹn wá dúró ní dúró Ustaz Jamiu.
Wọn ò register ẹ̀ lórúkọ ẹ̀, ọ̀dẹ̀ ni ẹni.
Captain wá jáde kó lòún register nọ́mbà, ta lòun àti ẹ̀jọ́ ń call ara wọn lórí nọ́mbà yẹn?
Wọn ò register lórúkọ ẹ̀. Òun ló Kọlu ara ẹ̀.
Wáyé tó fi jẹ́ pé ńgbà tó wá kúrò lọ́dọ̀ Ustaz Jamiu tán, yẹn captain, ló ṣẹ̀ wá tún wá padà lọ sọ́dọ̀ ẹni tó rán lẹ́wọ̀n.
Ó
Ìgbà tó wá kú tán ló ṣẹ̀ wá ń jẹ́wọ́ pé òun lòun ní nọ́mbà.
Kó tó kúrò ló ti fi ń yé Jamiu pé gbogbo ọ̀ràn tán náà òun dá yìí, òun dá. Ibi tó gọ̀ sí nìyẹn. Kó tó kúrò ló ti ń fi yé Jamiu pé gbogbo tán náà òun ṣe yìí pátá, kò sí tóun ò ṣe. Gbogbo atrocity yìí pátá lòun commit, kò sí kankan tóun ò ṣe ń bẹ̀. Ó ti ń sọ, ó ń pariwo, but ẹ̀yin ò fẹ́ gbọ́ yẹn. Ń tẹ̀yìn fẹ́ gbọ́ ni pé kó sọ pé òun àti Malam jọ ń ṣiṣẹ́, ó tán. Ẹ ṣáà fẹ́ jẹ́ kó sọ pé àwọn jọ ń ṣiṣẹ́. Ọkùnrin dẹ̀ ń sọ pé òun ò, àwọn people yóò mọ̀ ń pa anything, wọn ò mọ̀ ń pa anything, but ń tẹ̀yìn fẹ́ gbọ́ ni pé kán láwọn jọ ń ṣiṣẹ́ pọ̀. Ò wá gbọ́yé, ò wá ń béèrè pé why tó jẹ́ pé àwọn tó rán lẹ́wọ̀n ló tún lọ bá padà, ńgbà tó rí i pé olórí burúkú ni gbogbo yín àti Jamiu ọ̀gá yín. Ó rí pé olórí ibú ni yín. Captain rí pé olórí burúkú ni gbogbo yín, pé ẹ tún fẹ́ dáhùn padà sóko àárọ̀ òun, ẹ fẹ́ dáhùn padà sẹ́wọ̀n ni. Torí ẹ̀ ní Jamiu ṣe ní captain ṣe súnmẹ́yìn fún yín pé, "Ah, ẹ má tún dá mi padà, àwọn people yìí tó tọ́ àwọn náà rán mi sẹ́wọ̀n." But captain wá rí i pé ẹ̀wọ̀n tó ń rán òun lọ, oore náà tún fi ṣe fóun, torí pé ìgbà tóun lọ bẹ̀, gbogbo àwọn aburú kan tóun ní lọ́wọ́ òun lè fi lẹ̀. Òun kírun sásìkò, òun kírun òun sásìkò, gbogbo àwọn ìwà tóun wù jágàjágà, òun wá dẹni jẹ́ pé òun wá close mọ́ Ọlọ́run. Òun dẹ̀ ti wá túbà pé, ah, gbogbo ìwà búì òun ò ṣe mọ́. Kí lẹ wá wí? Kí lẹ wí? Kí lẹ wá ń wí? Ó wá rí gbàtẹ́ wá ń parọ́ fún, parọ́ fún, tí Jamiu ń parọ́ fún, tó náà àwọn Mallam Yusuf fẹ́ pa ẹ́ ní o, wọ́n fẹ́ ṣe kíní kan ní o. Ah, ẹ̀rù wa ń ba captain. Captain náà wá padà wá discover pé irọ́ ni Jamiu ń pa, irọ́ ló ń pa. Ní tó bí kí captain fi padà wá sọ́dọ̀ àwọn Malam Yusuf nìyẹn. Ìwọ wá ń sọ pé ó ṣe máa pa àlọ́ sọ́dọ̀ wọn, dasopọ̀ pọ̀lú ẹ̀ ponú ni. Ṣé nínú aburú Jamiu àti Malam Yusuf, ṣé kò wá glaring pé Jamiu láláburú ńlá? Kò clear? Òpònú ni ẹ sọ̀rọ̀ díẹ̀ sí kí wọ́n gbé ti Malam Yusuf ká gbọ́n tí Malam Yusuf wí lórí ọ̀rọ̀ yẹn.
Ẹni tó rán yẹn lẹ́wọ̀n, àjọṣepọ̀ rẹ̀ tó wá sáré tight débi pé wọ́n tún gbà lé.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè gbà sílé, wọ́n lè gbà sílé ńgbà tó rí pé àwọn ẹgbẹ́ kejì wọ́n tún fẹ́ rán òun lẹ́wọ̀n padà. Àwa dẹ̀ fẹ́ rehabilitate ẹ ní. Tó bá jẹ́ pé àbòsí kan wà lórí ọ̀rọ̀ captain yìí tèmi ń bá wọn ṣe, àbí tí Malam Yusuf ń ṣe, àbí tó níyàwó mẹ́ta ń ṣe, kọ́lọ́ má jà kò yọnu Ọlọ́run. Orí yìí burú, ẹ̀yin lẹ́fẹ́ ṣàbòsí. Sọ̀rọ̀ ẹ lọ́wọ́rẹ́.
Ìyẹn bẹ́ẹ̀, ó dáa. Ọ̀rọ̀ yín, case yín neat, ẹ mọ́wọ́ mẹsẹ̀, kò sẹ́nì kankan bẹ́ẹ̀. Wáyé tó níyàwó mẹ́ta fi ń sá?
Oníyàwó mẹ́ta ò sá fẹ́ anybody, yé parọ́. Oníyàwó mẹ́ta ò sá fún yín. Ńgbà tí ẹ pẹ́ ẹ lọ mú irọ́ tí Jamiu lọ parọ́ pé òun àti captain jọ ń ṣiṣẹ́, ṣé ìwọ náà lè dúró? Ṣé bó ṣe gọ̀ tó nìyẹn, Mr Jamiu? Mr Jamiu ìjọ ara wọn jọ ajájá. Ṣé ìwọ náà lè dúró? Sọ fún mi pé yes, o lè dúró, o lè dúró. Ṣé oníyàwó mẹ́ta sá? Níbo ló ti sá? Ṣé ìwọ náà lè dúró? Òpònú ọ̀dẹ̀ afọ́fúngbẹ́mu, ṣó lè dúró? Tán bá parọ́ mú ẹ, ṣó máa dúró? Ẹ ṣó máa dúró tó bá jẹ́ pé ìwọ náà parọ́ mọ́ ẹ? Ó dọ̀nà jẹ́ gbọ́ fọ́ìsì. Ẹ ńgbà tó ń parọ́, tí Jamiu ń parọ́ mọ́ oníyàwó mẹ́ta, tó ń parọ́ mọ́ gbogbo ẹ̀, ṣé wọ́n lè dúró tó bá jẹ́ wọ ọ̀dẹ̀? Ṣó lè dúró? Jamiu ò gbẹ́jọ́ lọ sí ọ̀dọ̀ ìjọba pé o kò gbẹ́jọ́ òdodo lọ, ó lọ pa irọ́, irọ́ ló pa. Ṣé wọ́n náà lè dúró? Ó wá ní kí ló dé tó ń sá? Aṣọ bó ṣe gọ̀ tó rè. Gbogbo yàrá àdúgbò ọkùnrin ẹ̀yin náà ti rí pé gọ̀. Ẹ wò ó, wọ́n parọ́ mọ́, àwa lọ court, ọ̀dẹ̀.
Tí ò fi jẹ́ kí wọ́n gbé òun lọ kóòtù.
Ah, tí ò fi jẹ́ kó gbóhùn lọ court. Ṣé Jamiu ò jẹ́wọ́ fún ẹni Mr Ọ̀dọ̀yọ̀ pé àwọn ọlọ́pàá gan ti dá case ẹnu ní Zone 2?
Àwa làwa fẹ́ gbé lọ́lé ẹjọ́ ń sìn fún gbogbo ohun tó sọ, allegation tó fi kan oníyàwó mẹ́ta àti tó fi kan Malam Yusuf. Àwa la ẹ̀ fẹ́ sú ẹ̀ ń sìn torí kò ní ẹjọ́ sọ̀ntúmọ̀. Àlùbáríkọ́lá àti tó bí Ọlọ́run. Ìkan náà brọ́dà wa dáadáa, ọlọ́mọṣẹ́ bá pọ́n wọn lé. Wọn náà máa ń ṣe pé àlùbáríkà ìyá àti bàbá ẹ̀, pé àlùbáríkà mọ́mí àti dádì ẹ̀ ó máa ṣẹ̀wọ̀n. Wọn wá ní ká má máa lo wọ́ọ̀dù yẹn mọ́, pé kò dáa, pé ó tako Islam kìíní kan, pé à ń fi ṣàwádà ní ìyá yín ẹ̀ kò yí pa ń ṣàdúrà pé àlùbáríkà mọ́mí, àlùbáríkà wo ni mọ́mí ẹ̀ wá ní àbí dádì ẹ̀ ní tàbí ń bẹ lọ́hùn fún irọ́, àfi ń ṣàwàdà ẹnu kan nínú àwọn àfọ onísúfí tó ń bú èbú ni. Wọn ní àlùbáríkà ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ọlá ìyá rẹ̀, ọlá ìyá rẹ̀, ọlá bàbá rẹ̀ ọ̀sẹ̀wọ̀n ẹ̀hẹ́n. Èmi náà fi ń bú nígbà kan rí, lèmi náà èmi náà mo wá ń tọ̀nù ẹ̀ over sọ́dọ̀ tiwọn náà. Èmi wá sọ́dọ̀ àwàdà kọ́, àmì ni reality kọ́, àmì ni ẹ̀ bẹ́ẹ̀. Àlùbáríkà la mọ́mì Jamiu àti dádì ẹ̀ ó máa ṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n àẹ̀, torí pé ó ti balẹ̀ Ọlọ́run jẹ́ sẹ́yìn, ó balẹ̀ Ọlọ́run jẹ́ gidi gan, ó balẹ̀ Ọlọ́run jẹ́. Ìwọ wá ń ṣe bẹ́ẹ̀ pé wò gbọ́ wá ní pé ẹ wáyé torí ìyàwó mẹ́ta ń sá sá fún ta ni? Níbo ló ti ń sá? Níbo ló ti ń sá? Ta ló sá fún? Òpònú nìwọ yìí.
Ṣe bí Ustaz Jamiu náà máa dójú tì bọ̀ lọ́hùn?
Ẹ̀ẹ́n náà máa dójú tì. Ṣé wọn ní ti kọ́kọ́ ti oníyàwó mọ́ta mọ́lé? Wọn ní ti kọ́kọ́ yẹ̀yẹ́ ẹ̀? Ṣé bóun lẹ ṣe tán yẹ̀yẹ́ oníyàwó mẹ́ta tó fa tí wọ́n kánkọ̀pù méjì sí lọ́wọ́ tí wọ́n rún rùn kúrùn àbọ̀ dẹ̀ ni ẹ̀ ni.
Gbé àkéèsì tó gbé wáyé kò lẹ́sẹ̀ ńlẹ̀, white of inside. Gbogbo nǹkan tí èèyàn bá ń bò ó lè bò ó ju ojú ọmọ èèyàn lọ, ojú ọmọ èèyàn lọ.
Bẹ́ẹ̀nu ẹ sọ̀wọ́n ọ̀dẹ̀ ni ẹ ó gọ̀gán mi tiẹ̀ fẹ́ máa gbọ́rọ̀ dìdìrìn àṣẹlẹ̀ ìmúrò pé bóyá onílàkàì lórí ni àṣà fọ́ọ̀fù gbé mu èèyàn ni ẹ. Mo máa ń rí ẹnu gúrùpù yẹn, èmi ò ń gbọ́rọ̀ ẹ̀ náà ń bẹ̀ tó lèmi ò máa ń wò pé eléyìí ọ̀dọ̀yọ̀ yìí, eléyìí ò lè nílàkàì lórí tó fi lè wà pẹ̀lú àwọn Jamiu. Èèyàn lè wà pẹ̀lú Jamiu kó nílàkàì lórí. Mo ti rò pé eléyìí afọ́fun gbé mu ni mi fẹ́ play ọ̀rọ̀ ẹ̀ mọ́ o nílàkàì lórí. Ẹ jẹ́ ká wá gbọ́ respond Malam Yusuf lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí ẹ rí gbogbo ọ̀rọ̀ play, ọ̀rọ̀ wọ ni máa play, ìwọ afọ́fun gbé mu yìí ni máa jókòó tọ̀rọ̀ ẹ̀, máa play ọ̀rọ̀ ẹ̀. Ìwọ tó gbọ̀n ẹ̀, ìwọ tó gbọ̀n yìí ni máa play ọ̀rọ̀ ẹ̀ torí ẹ̀ ti dàrú yìí. Mi ò rọ́rọ̀ gbogbo èèyàn play. Ká tó wá lọ sọ́dọ̀ ọ̀rọ̀ Malam Yusuf, ẹ jẹ́ ká sáré lọ sórí ìpolówó ilẹ̀ wa. Ẹni tó fẹ́ bá wa ra lẹ̀, ilẹ̀ wa wà o. Ayé stick lórí ₦5 million fún èyí tá à ń tà lọ́wọ́ tí mosque wa wà ń bẹ̀ yẹn. Phase two àti ń tà yẹn 3.5. Ìyẹn náà ó ti ń ready sílẹ̀ fẹ́yìn tẹ́ bá ní interest. Ẹ jẹ́ ká sáré lọ sórí ìpolówó, ká wá padà wá sọ́dọ̀ Malam Yusuf, ká wá gbọ́n tí Malam Yusuf wí. Bismillah.
Salamu aleykum jama mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tí mọ̀ pé nínú kátàlẹ̀ tí ò lẹ́jọ́ nú kásì tó ń bá ní kọ́lé sórí ẹ̀ lọ́nà tí ò lòdì sófin àlá. Ọ̀kan gbòógì nílé iṣẹ́ Save Your Soul Garden and Numbers of Reality jẹ́ akí àwọn oníbàárà wa nílẹ̀ yìí àti lókè òkun tó jàǹfààní promo price ní phase one lọ́dún tó kọjá. Ìròyìn ayọ̀ tí mo tún mú wá rèé: Save Your Soul Garden and Numbers of Reality tún ti dé pẹ̀lú ọ̀nà àrà ní phase wa kejì tí ò jìnnà rárá sí phase one estate wa. Ilẹ̀ títà ti bẹ̀rẹ̀ ní phase two báyìí pẹ̀lú àǹfààní promo price. ₦3.5 million ní promo price tí a fi bẹ̀rẹ̀ ní phase two, tí yóò sì padà sí déédéé iye tí wọ́n ń ta ìrágbègbè yìí tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Ẹ̀tún wa gbọ́ o. Mo láyọ̀ láti sọ fún yín pé promo price yìí kò pín sí phase two, pẹ̀lú bí a ṣe fún àwọn oníbàárà wa ní àǹfààní láti ralẹ̀ wa sí phase one pẹ̀lú ₦5 million, léyìí tó ní ó sì padà sí normal price wa ₦7 million tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní nọ́mbà 3 Àyígbàmí Street, Ìkẹ́gùn Fólú, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos State, tàbí kẹ́ ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08127226939 àbí 08035394728. Ẹ dẹ̀ tún lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lókè òkun +447 832 048 589. Save Your Soul Garden and Numbers of Reality. Darapọ̀ mọ́ wa kó o donílẹ̀ kó o donílẹ̀.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a máa gbọ́ títí tí Malam Yusuf sọ ń sìn, ṣùgbọ́n ká tó gbọ́, ẹ̀yin tẹ́ bá ní interest lórí ilẹ̀ phase two yẹn, a lè gba yẹn díẹ̀díẹ̀. Kẹ́ bá sanwó fún wa díẹ̀díẹ̀, a lè sáré gba owó díẹ̀díẹ̀ lọ́wọ́ yín fún yẹn. Tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé a lè ta ilẹ̀ gbàrọ̀ gùdù fún yín. Ẹ jẹ́ n receive call yẹn, ẹ má bínú, ẹjọ́ nítorí ọlọ́ ẹ hold on. Nam, Ẹni tó fẹ́ bá wa ralẹ̀, ẹ pè wá láṣẹ Ọlọ́run. Nọ́mbà ti UK tó wà ń bẹ̀, nọ́mbà tèmi ni. Ẹ pè, àmàdá yín lóhùn inshallah. Ọlọ́run adé ṣe rọrùn. Ìwọ tí o bá ní interest láti bá wa dá owó pọ̀, kọ́lọ̀ máa ṣe ní rọrùn, ẹ bá wa rà. Ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ sanwó díẹ̀díẹ̀ lórí títí ẹlẹ́ẹ̀kejì yẹn, phase two yẹn, àìlè gba fíyàn díẹ̀ ní o, àìlè gba owó díẹ̀díẹ̀ lọ́wọ́ yín níwọ̀nba. Ẹ wò ẹ, but ẹ contact wa inshallah. Ọlọ́run máa ṣe rọrùn. Ọlọ́run máa ṣe gbogbo wa ní onílé. Ọlọ́run máa jẹ́ kí a máa, Ọlọ́run máa sọ wá di gbogbo wa di mẹrẹ́ǹt. Máa ṣe gbogbo wa lónílé, ilé gidi, ilé àlùbáríkà, kọ́lọ́ máa ṣe rọrùn. Tó lórí ọ̀rọ̀ tí ọkùnrin Mr Jamiu yẹn sọ, tó fi tó mesmerize àwọn ọjọ́ ajájá ẹgbẹ́ ẹ̀, àwọn ọjọ́ ajájá ẹgbẹ́ ẹ, jẹ́ ká gbọ́n tí Malam Yusuf náà respond, Malam Yusuf lórí ẹ̀, torí Malam Yusuf náà fèsì lórí ẹ̀. Wọ́n rí i pé eléyìí tún parọ́ adúrú gbogbo ń tà ń wí. Afala tubu sirun, sóòrí ni sójú ẹ̀fọ́ ni àbó gbọ́, àbí afala tẹ̀símọ̀ọ́n, àbí afala ẹ̀sọ́ lára ẹ̀, sóòtú gbọ́, òòrí ò gbọ́ gbogbo fídíò tẹ́ everybody ń ṣe. Oníyàwó bẹ́ta ṣe fídíò, Malam Yusuf ṣe fídíò, gbogbo everybody ń ṣe fídíò. Wọ́n á ṣe bẹ́ẹ̀ pé ò gbọ́, ò ṣe bẹ́ẹ̀ pé ò rí. Alábòsí ló máa ń ṣe bẹ́ẹ̀. Mr Jamiu kò ń ṣe Jamiu Ajagunwa o, Jamiu Ajagunwa lórí ìbúlò wọn o. Eléyìí tó tún jẹ́ Jamiu náà, kí ló dé? Ẹ̀yin bíi Jamiu Jamiu ṣá, ẹ ṣáà máa ní problem. Ọlọ́mọ máa jẹ pa wá. Jamiu Blala wèrè ni, Jamiu Ajagunwa wèrè ni, ìwọ náà tún jẹ́ Jamiu, ìwọ náà tún gbádùn. Àfa àwọn Jamiu bàbá fọlọ́ṣọ́ àwọn ṣọ́ọ̀nì lọ change orúkọ wọn já. Àfa àfọlọ́ṣọ́, ẹ máa yọ Jamiu kó lórúkọ ẹ yẹ ọlọ́mọdé àṣírí wọn. Ẹ jẹ́ à continue pẹ̀lú ọ̀rọ̀ Malam Yusuf, ká gbọ́ contribution wọn náà lórí ọ̀rọ̀ tí ọkùnrin yìí parọ́. Ẹ jẹ́ ká gbọ́ ti Malam. Bismillahir Rahmanir rahim.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ilé, kí Ọlọ́run ọba nínú ọlá nínú àánú ẹ̀ kó bá wa san ẹnìkọ̀ọ̀kan yín ní ẹ̀san olóore. Ọ̀rọ̀ tí mo gbé ọwọ́ lé lórí, 3 minutes 47 seconds, eléyìí tí Brother Zakaria tí wọ́n forward wá síbí, níbi tí ẹnì tí ń béèrè àwọn question wípé àwọn fẹ́ mọ ẹni tó register nọ́mbà tí captain fi ń bá rẹ̀ chat, àti wípé kí ló dé tó níyàwó mẹ́ta tó fi ń sá káàkiri. Mo farabalẹ̀, mo ṣe láǹfààní àti gbọ́ àwọn mo ṣe láǹfààní àti gbọ́ audio yìí àti responses ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tí Ọlọ́run fún ní làákàyè, ẹ̀yin tí Ọlọ́run fún ní ọgbọ́n, ẹ̀yin tọ́lọ́run fún láròjinlẹ̀, ẹ̀yin tí ẹ wá wà pẹ̀lú òdodo. Mo kàn fẹ́ mọ̀ọ́mọ̀ sọ eléyìí torí pé lórí platform tá a wà yìí, àwọn èèyàn Adégúnwà náà wà ńbẹ̀ àti àwọn ọ̀tá wa. This is a public platform anyway, so whatever tá a bá sọ ń bì, a ṣe ìmùlẹ̀ kankan bì pé kọ́rọ̀ máa jáde síta. Eléyìí tí mo ń sọ yìí náà á tún dùn mọ́ mi nú tán bá lè bá mi gbé jáde fáyé kan gbọ́. But ẹ má dọ́kítọ̀ ẹ má yọ nǹkan kan míì kúrò, ẹ gbé bí mo ṣe ń sọ yìí. So a ní freedom láti sọ̀rọ̀. This is our platform. A ní every right láti express opinion wa. Ẹnu nǹkan kan ni pé àwọn ò ní sọ̀rọ̀ láti defame yín, a dẹ̀ ní sọ̀rọ̀ tí ó wàá lọ jẹ́ ìbálẹ́jọ́ fún wa níjọ́ gbèǹde alikiyama, a dẹ̀ ní sọ̀rọ̀ tí Ọlọ́run fi bínú sí wa nílé ayé yìí nípa pé a ní ṣe àbòsí. Gbogbo ìgbà tí mo ń ṣe episode 1, episode 2, episode 3 and episode 4, ó ní mò ń fi ọ̀rọ̀ kan rinlẹ̀ bí èpè pé gbogbo ẹni bá ṣe àbòsí lórí ọ̀rọ̀ captain yìí, ìbínú Ọlọ́run tí ò ní ìbẹ̀rẹ̀ tí ò lópin kó máa bá irú ẹni bẹ́ẹ̀ táyà tọmọ.
Gbogbo ẹni bá ṣe àbòsí, gbogbo ẹni bá ṣe àbòsí lórí ọ̀rọ̀ captain yìí, ìbínú Ọlọ́run tí ò ní níbẹ̀rẹ̀, tí ò ní lópin, tó ti wà tí máa bá alábòsí, kó máa bá ẹni bá ṣàbòsí, táyà àtọmọ àti àwọn àrọ́mọdọ́mọ. Gbogbo ẹni tó bá dẹ̀ sọ òdodo tí ò ṣàbòsí, tó ń sọ bọ́rọ̀ ṣe rí, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹǹjẹtán Ọlọ́run kó máa bá táyà tọmọ àti àrọ́mọdọ́mọ. So gbogbo ń tà ń fà yìí, ustaz wa kan ti sọ kóòtù àyà Quran kan nínú platform yìí pé Zoom, pé a ti di wọ́n létí. Àyà Quran ni, we have blocked their ears, we have blocked their hearts, they will never return. A ti di wọ́n létí, a di wọ́n lójú, a di wọ́n lọ́kàn, they will never understand. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń respond, òdodo lẹ́sọ̀. Mi ò lówó kan tí mò ń gbé fún yín. Gẹ́gẹ́ bí stars brother mi Salaudeen náà ṣe sọ, mi ò ní owó kankan tí mò ń credit sínú àkáǹtì yín pé kẹ, àbí mi ò dẹ̀ bá yín san owó school ọmọ, kẹ́ ẹ fi lè máa nífẹ̀ẹ́ òdodo, kẹ́ ẹ fi lè máa nífẹ̀ẹ́ wa. Wàláhì, ẹ̀ ń ṣe lillahi wa rasulihi pé a gbọ́dọ̀ dúró ti òdodo. Àwọn aláburú wọ̀nyí wọ́n mọ̀ pé àwọn ń ṣe aburú. Àwọn ẹni èṣù wọ̀nyí wọ́n mọ̀ pé àwọn ń tẹ̀lé èṣù lẹ́yìn. Tí gbogbo nǹkan bá clear tán pátá, wọ́n á sì sọ pé kò clear náà ni. Even kí ọ̀gá àwọn Adégúnwà kó padà jáde wípé tó, mo tọrọ àforíjì o, mo fẹ́ ṣe retraction o, bíi retraction àkọ́kọ́. I, Alhaji Jamiu Adégúnwà, hereby retract. Kó tún wá tún padà ṣerú èyí tó ṣe lákọ̀ọ́kọ́ yẹn, a ti mọ̀ wípé they are serial committer of crimes. They are serial committer of cyber crimes. And they are serial, ṣáà lè sọ pé retracker. Àbí kí la fi qualify ẹni tó bá ń retract? Ṣé retractor, retractor náà kálá pé ni àbí retractor? Ìṣe wọn nìyẹn. Retraction tàdégúnwà ti ṣe mi lè ka yí ẹ̀. Èyí tó wà official, èyí tó wà official là ń gbé káàkiri. Àwọn retractor orí social media, malam má bínú, mi ò mọ̀ ń pẹ́, malam má bínú, malam anything anything, malam má bínú. Àbí retraction tọ̀dọ̀ Sheikh Imran Eleha, àbí retraction àwọn bàbá tó ti bú, àbí retraction tọ̀dọ̀ ti Mudiru nígbà tí Adégúnwà bọ́ọ̀ta tó ń pe Mudiru ní olórí burúkú, tó padà wá lọ bẹ̀bẹ̀ láì ní ṣe verification, láì ní ṣe findings. Kí lọ́lọ́ọ̀ ní ká ṣe tán bá gbọ́rọ̀ wá bá wa nínú Alukuruhan? Ṣe bọ́lọ́ọ̀ ní ká ṣe findings, Ọlọ́ọ̀ ní ká ṣe investigation. Òun ò ní ṣe tá a fi bọ́ síta. Òun ló fi ń bú Mudiru nígbà náà, tó ń ṣépè fún Mudiru, tó ń lálà sí Mudiru Markaz, kó tó padà wá ló ń lọ bẹ̀bẹ̀. Òun ló ń ṣe ń bú bàbá kan, bí bàbá olómi alágbára ni, tó fi padà sọ pé ẹnu bàbá olómi alágbára náà mo ti gbọ́ lórí program ẹ̀ pé Adégúnwà ti padà bẹ̀ mí. Ń ló sún dé ọ̀dọ̀ Sheikh Imran Eleha. Tẹ́ ẹ bá rí bí Adégúnwà ṣe ń pariwo nígbà náà, gbogbo àwọn èèyàn tún wò pé àbí lóòótọ́ ni Sheikh Imran Eleha dá ọ̀ràn tí wọ́n dá ẹni. Máa bẹ́ o, máa bẹ́ o, máa sọ o, máa ṣe léyìí o, ẹni kó pè mí o. Ah, Adégúnwà ò ní ìbẹ̀rù Ọlọ́run ẹyọ kan báyìí. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ láàrin Adégúnwà àti Kàrọ́ṣí, ẹni tí wọ́n sọ pé ó kú yẹn, ṣáyé ò mọ̀ ni. A ṣẹ̀ ń gbọ́ oríṣiríṣi àwọn information lórí social media báyìí, eléyìí táwọn èèyàn ń béèrè wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tí wọ́n ṣe fún wọn, tí wọ́n tà, owó rẹ̀ dà. Níta tún gbọ́n sí nìyẹn tá a sì lẹ́rìí. Ṣé mo sọ pé mi ò ní wá síbi láti wá defame èèyàn? But ìyẹn ò kàn wá, ìyẹn ò kàn wá ká wá ní Adégúnwà o, a fẹ́ sọ̀rọ̀ báyìí o, a fẹ́ ṣe báyìí o, a fẹ́ máa táṣìírí ẹ̀. No, we will not attack his personality. Èyí tó wà ńlẹ̀ wà ńlẹ̀. Àṣírí àwọn tí wọ́n invest, tí investment ò gbé wọn, tí wọ́n ń lọ, tán lọ police stations lọ́tún lọ́sì, lọ EFCC, gbogbo yẹn wà nílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti tú àwọn àṣírí kan fún wa. We are not here to expose that, but when the time comes, everything will be brought to the limelight. Ṣùgbọ́n response tí mo kàn fẹ́ ṣe lórí 3 minutes 47 seconds fẹ́ni tó ń béèrè pé ta ló ní nọ́mbà, ẹ jọ, captain, inú mi dùn pé Officer Oye is an officer of a personnel of Nigerian police. He was in our vehicle. Ó wà pẹ̀lú wa níjọ́ náà àtàwọn èèyàn tó rí wọn pé tí mo dọ́rọ̀ yẹn lẹ̀ pé abẹ́ẹ̀rí captain kan tó ń send picture sí mi pé òun wound, òun dá lẹ́sẹ̀, òun l'accident, èèyàn mi máa ń yóò jẹ́ agbádùn, kí ni ká ṣe níjọ́ náà lọ́hùn, pé kí ni ká ṣe fún un. Mo dẹ̀ ń sọ pé even mo ti contact àwọn èèyàn mi ní UK, wọ́n ti bá mi raise ₦100,000 torí mi ò lówó lọ́wọ́ at that particular time. Jìbìtì wo, idán wo la jọ wá ró pẹ̀lú ẹni tó lù wá ní jìbìtì? The brother was demanding for money, but later later la rí wípé ó béèrè owó in a very dubious manner, débi wípé ó ti rí crisis tó wà láàrin mi àti Adégúnwà, ó wá lo crisis yẹn láti wọlé. Ó wá ń sọ fún mi wípé mo tiẹ̀ ti béèrè owó gan lọ́wọ́ Ustaz Jamiu Adégúnwà, wọn ò fún mi, wọ́n ní kí n lọ mówó wá. Ẹ jọ̀ọ́, kíní kan kíní kan, ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Mo wá rò pé bọ́ọ̀ bá sọ yẹn fún mi gan, ìwọ captain tó pèrè ní captain fún mi, èmi ó ṣèrànlọ́wọ́ tí n bá ní. Àwọn pictures tó show sí mi yìí ló bring about my empathy, my sympathy for you. Gbogbo ayé lórí audio tí mo send sí captain wípé bó ṣe ń bi mí léèrè pé o fẹ́ jáde fún Jamiu Adégúnwà yìí, mọ̀ ṣe é. Ọkùnrin tó ń pè ní agbẹ́sìnga tí ò mọ́nú odó tí ó dọ̀rà sí, tí ò ní evidence lọ́wọ́, àfi kó máa ṣe analysis evidence tí mo mú wá. Mi ì mọ báwọn yẹn ṣe lè ponú nílé ayé yìí ná. Ẹ dákun, tá a bá ń qualify yẹn, I don't know why all of them have this low intelligent quotient. I don't know why they have this low intelligent quotient. IQ yẹn low jù láyé. Ẹ̀rí tèmi mú wá ló wá ń ṣe analysis. Ṣé n tẹ́ fẹ́ mú wá ní kóòtù nìyẹn? Àníwọ́ náà play ẹ̀ tí mò ń advice adé captain wípé ẹ fi Adégúnwà lẹ̀, foríjìn. Mo tún sọ, ẹ foríjìn, ẹ foríjìn, ẹ foríjìn. Mo tún conclude pé mo sì sọ fẹ́ da Ọlọ́run kankan áwù. Ṣé mo mọ̀ pé gbogbo orú eléyìí ó ṣẹlẹ̀? Wàláhì, ó dáa kéèyàn dúró déédéé o. Wíwà tí captain wà pẹ̀lú wa ní ìsín ní ìsín, kò ń ṣe pé inú ilé mi ló ń gbé o. Kódà mo lè sọ wípé ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì péré ni mo fojú kan captain. Ẹ̀ẹ̀mejì péré ni mo fojú kan captain, the first time and the second time tá a jọ ṣe, tá a lọ ṣe program. Ẹ̀ẹ̀mejì tí mo fojú kan captain nìyẹn. Mo sì lè forúkọ Ọlọ́run Ọba búra, èmi àti captain bóyá lánàá nìkan, I mean, ẹ̀ẹ̀mejì la jọ sọ̀rọ̀ lórí fóònù. Ẹ̀ẹ̀mejì àná yìí la jọ sọ̀rọ̀ lórí fóònù àti just ìjọ kan tí mo kàn pé. So a kì í ṣe wọléwọ̀de. Àníjọ́ ta dẹ̀ meet ti captain tó narrate gbogbo everything fún wa, ní tí mo sọ náà ni wípé gbogbo ń tọ́ bá máa sọ, mọ́ parọ́ mọ́ wọn o. Nǹkan bá ṣe ní ti dídáa fún ẹ, jẹ́ káyé mọ̀ pé wọ́n ṣe dáadáa fún ẹ. Àṣírí tó bá wà láàrin yín, it is high time tú, torí àwọn people yìí, wọ́n yìí ṣẹ́ni tó lè bò. Àmọ́ mọ́ parọ́ mọ́ wọn. Àwọn ò sì ní ìdí ẹ láti lò ẹ́, ṣùgbọ́n tá a fẹ́ ṣe fún ẹ náà ni pé we just need to rehabilitate you. Rehabilitation is of many folds. We will rehabilitate you to get into the right path lọ́nà gidi ní the pristine purity tó máa tẹ̀, tó máa tọ̀. We will rehabilitate you by inviting àwọn debtors ẹ. Kí ni ká ṣe fún wọn? Ẹni tá fún 20%, 30%, 40%, ẹni tá bẹ̀ kó forfeit gbogbo owó yẹn so that kan lè jẹ́ orílẹ̀ ayé gbé. We will rehabilitate you in the sense that we will reunite you with your wife, your good wife. We will rehabilitate you tí wọn náà wà tọkàn rí ọ balẹ̀. Tá a bá ṣe yẹn nínú ẹ̀sìn, kò burú jù. Àwọn ò ní ìdí ẹ̀ fún anything. Òdodo ti fojú hàn. Àwọn ò nídìí pé kó bá wa plan, a nídìí pé kó bá wa wá parọ́ mọ́ àwọn kankan fi gbé lọ prison. We don't need that. So bí captain bá decide láti wí pé okay, ẹ jẹ́ kí n máa record gbogbo conversation, interaction tá à ń bá ń ṣe papọ̀, wàhálà kó record ẹ̀. Bó bá play ẹ̀ fàyè, ayé gan ó rí i pé ah ah, àwọn ẹni ire làwọn ẹni yìí.
Apart from pé we are being conscious, àwa níbẹ̀rù Ọlọ́run pé a lè kú at any time, a sì lọ jábọ̀ fọlọ́run. Àwọn ni wọ́n níbẹ̀rù Ọlọ́run. Ìwọ tó ṣe audio 3 minutes 47 seconds yìí, ìwọ ò mọ̀ wípé àwọn alábòsí lọ bá tò. Ẹ wo bí gbogbo wọn ṣe ń bá captain plan. Ó gbọ́ audio ni. If tí gbogbo ohun tí captain bá ń sọ yẹn tí ó bá tó, àti bẹ́ẹ̀ ṣe lọ gbé captain pamọ́, tí Adégúnwà ń pariwo wípé captain o, níbo ló wà o, jáde, mọ́ lọ bí kankan, mọ́ bọ́. Àṣà wọn náà gbé captain pamọ́. Àṣé custody wọn ni captain wà tó lodge sí Bestab Hotel lọ́dọ̀ Alhaji Ismail Ọlálẹ́mí, bàbá àdínní Marikas. Tíyẹn gan nínú audio tí captain dọ́gbọ́n record, ìyẹn ń sọ fún captain wípé wo Yusuf Adépọ̀jù, tó bá rí ẹ yóò pa ẹni. Gbogbo ẹ̀ la gbọ́ nu audio. Màá jẹ́ kí audio yẹn náà kó jáde síta kí gbogbo ayé gbọ́. Nínú audio ni ọ̀pá lọ́ọ̀yà ẹ lè mọ́ tí gbọ́ yẹn ló ti ń fi kàábà búra, ní fọlọ́n búra wípé èmi ń sọ ní kóòtù pé Ọlálẹ́mí ló ń sponsor Yẹsà Lunaka, ní tí ò jáde lẹ́nu mi rí. Nínú ìta ẹ ti gbọ́ lọ lẹ ti rí tí gbogbo wọn ń sọ wípé Smith ọlọ́pàá, Málàmú pé ó lóun á fún ní owó, òun á fún lówó kó má jẹ́ kí case yẹn lọ sí court. N ò ní nọ́mbà Stephen rí, billahi la ilaha illa huwa. Ìyìn ní nọ́mbà Stephen rí dèpò pé n ó pè lórí fóònù. Stephen wá ní ká lọ mú 2 million wá kó n fi fún ẹ ní audio ẹ rí. Àwọn ọlọ́pàá yìí wọ́n gbárí tí ì ṣe kékeré, wọ́n gbá orí. Ṣé bínú audio láti gbọ́ tí wọ́n tàṣírí jáde pé àwọn lọ́ọ̀yà kan sọ wípé àwọn mọ̀ pé Jamiu ò ní case, ṣùgbọ́n táwọn bá sọ fún àwọn ò ní rówó gbà lọ́wọ́ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà làwọn ọlọ́pàá gbọ́dọ̀ mọ́ push ẹ̀. Àti wá bá àwọn ọlọ́pàá ló lọ dọ́gbọ́n láàárọ̀ kùtùkùtù náà lọ gbé captain ní prison ní ìdájí against the rules and regulations tí tó wà ní of the correctional center. Ẹjọ́ ń bọ̀, ẹjọ́ ń bọ̀, ẹ ríran wò. Ẹ wá ń béèrè pé ta ló ní nọ́mbà. Captain ti jẹ́wọ́ ló ní nọ́mbà náà. Do I ṣé àwa la wá lọ ṣe nọ́mbà la wá open lórúkọ Adégúnwà? Captain lóró dán. O lè ní WhatsApp méjì kọ́ máa bá rẹ fi chat kó dẹ̀ máa screenshot ẹ̀fẹ́ nìkan for the purpose tó bá fẹ́ lu jìbìtì. So ó ti sọ̀rọ̀, kí ló tún kù? What further evidence do you need? Èèyàn bẹ̀rẹ̀ sí bá mi chat ní September 7. Adégúnwà sọ pé September 1 ìwọ ní record lọ́wọ́. Kí ni record ẹ? Ó ló lọ sí Airtel lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó lọ gba conversation kìíní kan. Ṣé èèyàn mọ̀ àwọn ọlọ́pàá máa ní record WhatsApp tó jẹ́ pé end to end encryption ni? Why are you deceiving yourself? Muritàlá Ògúnfẹ́mi bọ́ tàǹtì ẹ̀, ó ti mọ pé nǹkan tí ń lọ bí gbogbo bí Adégúnwà bá tiẹ̀ lulẹ̀, òun ò gbọ́dọ̀ lulẹ̀ pẹ̀lú Adégúnwà. Àìmọye àwọn tó ti pè wá lẹ́yìn tó ti wà remorseful, tó ti repent. Adégúnwà tí ẹ wá ń tẹ wá ń support, tẹ́ ń pariwo ẹ̀ nígbà tátì tó iṣu bá là ẹ̀ àtò ìdí ó là kíní kankan. Ẹ mọye èèyàn tí ń bẹ̀ káàkiri kan máa appeal sí wa. Ẹ mọye àwọn èèyàn tí ń appeal sí mi on daily basis tán bẹ̀ mí. Mi ì lè kà wọ́n. Àtàgbàlagbà obìnrin, àtọmọdé, àtàgbà tí wọ́n ń appeal tí ń lọ káàkiri. Kọ̀dáràn ní sá káàkiri. Ọ̀ràn ò tí ì bẹ̀rẹ̀ o, case ò tí ì bẹ̀rẹ̀ o, gbogbo ayé ti rí ti ń lọ. Captain ti jáde, ó takò yín, ó ti sọ mi ò mọ Yusuf Adépọ̀jù rí, even in your custody, ní custody yín gangan ló ti sọ. Ẹ rí conversation ni sáwọn people yóò gbọ́ conversation ni. Captain tún bi Adégúnwà léèrè wípé tẹ́ ẹ bá padà ṣe findings, tẹ́ ẹ bá rí i pé àwọn kan lọ ní nọ́mbà yẹn kọ́, Adégúnwà tún sọ pé àwọn náà ní. Captain ń sọ pé ṣe mọ̀ pé mo sọ fún yín pé gbogbo nǹkan ni mo ṣe ni mo ṣe mí ní pé gbogbo ohun tí Málàmú sọ nínú episode 1, 2, 3, 4, gbogbo nǹkan ni mo ṣe ni mo mọ̀ ṣe. Adégúnwà tó ń tàn pé ẹ lọ́dọ̀ wọn ló ti dáràn, ò dáràn lọ́dọ̀ wa. Captain tún sọ fún wọn wípé hey, ṣé kinní yìí ò ní rán mi lọ ẹ̀wọ̀n? Wọ́n ní òní. Wọ́n tún ń tan captain pé àwọn yọ ex-convict ẹ̀ kúò, àwọn ọba yọ kúò lẹ́ni tó plead guilty, lẹ́ni tó plead guilty lọ́dọ̀ adájọ́, tádájọ́ sì rán lọ sẹ́wọ̀n. Ẹ wá lẹ́ẹ̀bà yọ, ẹ bá remove ex-convict yẹn, ẹ bá wọ́n wá ń tàn. Kódà wọ́n tan captain débi pé àwọn ò gbé lọ London. Captain náà wá wò pé Ẹ̀yin tẹ́ ẹ gbé mi lọ London, tó jẹ́ pé èmi ex-convict United Kingdom mi ìlera ọ̀nà wọlé, ẹ̀ sì ń tàn mí. The man knows they was deceiving him. Collateral damage náà fẹ́ ṣe, wọ́n ó bá tiẹ̀ jẹ́ in the name láti bá tàwa jẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ wo bí Adégúnwà ṣe ń bá captain plan bí wọ́n ṣe set me up, tí wọ́n láwọn fẹ́ ṣe settlement, tí wọ́n ti wá plan àwọn ọlọ́pàá tí ó mú wa, bí wọ́n ṣe lọ gba remand order tí wọ́n máa gbé wa lọ prison. Ẹ wá lóníyàwó mẹ́ta sá, oníyàwó mẹ́ta ò ṣe ní sá, oníyàwó mẹ́ta ò ní láti lọ bẹ́yẹn because ẹ fẹ́ ka score ní, ẹ fẹ́ gbé oníyàwó mẹ́ta lọ prison ní. Ṣebí nínú audio làṣírí yín ti tú tí gbogbo ayé náà mọ̀ wípé oníyàwó mẹ́ta ò ṣẹ̀, kò ní ọ̀ràn kankan lọ́rùn. Àwọn diaspora ló fún Adégúnwà ní ₦500,000 pé ẹ bá wa mú oníyàwó mẹ́ta, ẹ bá wa mú mọ́ case, a ní mission míì. Àwọn kan ló gbéṣẹ́ fáwọn diaspora tán fẹ́ fìyà jẹ oníyàwó mẹ́ta. Adégúnwà dẹ̀ consult àwọn èèyàn, gbogbo àwọn èèyàn sọ fún ìmáàmù prison, sọ fún Alimubarak, sọ fún Manga, sọ fún Adébíwàsí, sọ fún mọ̀mọ́ kan náà wọ́n tán ní family ẹ̀ náà yẹn náà sọ fún ní Kòròdú, mọ́ kó fi oníyàwó mẹ́ta síbẹ̀, mọ́ gbowó lọ́wọ́ diaspora. Ṣùgbọ́n ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ, torí pé Adégúnwà ní ìdí owó, ó sì fẹ́ san gbèsè, ó sì rí pé àwọn táwọn diaspora àwọn god, they are dunces. Àwọn ilé ọkàn àwọn gbogbo wàhálà oògùn toilet tí wọ́n ń fọ̀, ilé ìyàgbẹ́ tí wọ́n ń fọ̀, òkú tí wọ́n ń gbé, òun ó lè máa rí owó yẹn gbà lọ́wọ́ wọn. The first ₦500,000, ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú audio, ṣe bí Adébísí Wàsíù wà pẹ̀lú wọn. The first ₦500,000 Adégúnwà fi san gbèsè nínú 256 million ní kan tó wá fún lówó. Ṣe bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu Adégúnwà tó sọ pé "I have spent over ₦7 million"? Níbo ló ti rí ₦7 million? Ṣe báwọn diaspora ló ń dáwó yẹn? Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀sìn Islam, ṣebí gbogbo ẹ̀ lẹ ti gbọ́, ṣebí gbogbo àwọn èèyàn rẹ̀ náà sọ wípé àwọn mọ̀ pé kò ní case. Ṣé ó wá ní case nítorí Ọlọ́run? Èmi tún ń fi àsìkò yìí sọ, gbogbo ẹni bá ṣàbòsí lórí ọ̀rọ̀ captain, ìbínú Ọlọ́run kó máa bá taya tọmọ. Ṣùgbọ́n ẹni bá ń ṣòdodo, ìyọ́nú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, oore àjẹjẹtàn Ọlọ́run kó máa bá taya tọmọ. Adégúnwà mọ̀ pé òun ní problem. Adégúnwà mọ̀ pé àwọn ròdà ṣé ní ìsìn tí wọ́n wá ń pariwo káàkiri, ṣé bí initially Adégúnwà mọ̀ pé oníyàwó mẹ́ta ò sí nínú case. Adégúnwà mọ̀ pé mi ò sí nínú case. Captain gangan tó gbà pé ó dì fóònù ló fẹ́ dì pẹ̀lú, ṣé báwọn yẹn ló ní kọ́wọ́ gbogbo wa mọ̀ pé àwọn ò sponsor ẹ̀? Ó dẹ̀ ti wọ́ gbogbo wa mọ́ ní ìsìn, wàhálà ti dé sí lọ́rùn. Ó ti kọ petition against the captain, ó ti pè ní impersonator, ó ti pè ní criminal. Kódà ó sọ pé ó fẹ́ pa ẹ́, ó ń threat ẹ, ó ń threaten ẹ rather. Ọwá ló yọ kúrò, ẹ yọ kúrò, ẹ yọ ẹni tó jẹ́ principal suspect, the major criminal, ẹ wàá fi àwa co criminal, co-partners in crime sí. Is it possible? Ó kàwé. Tó bá wá kàwé, ṣáwọn lọ́ọ̀yà rẹ̀ sórí wọn ò pé ni? Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀sìn Islam, ṣebí gbogbo ẹ̀ lẹ ti gbọ́, ṣebí gbogbo àwọn èèyàn rẹ̀ náà sọ wípé àwọn mọ̀ pé kò ní case. Ṣé ó wá ní case nítorí Ọlọ́run? Èmi tún ń fi àsìkò yìí sọ, gbogbo ẹni bá ṣàbòsí lórí ọ̀rọ̀ captain, ìbínú Ọlọ́run kó máa bá taya tọmọ. Ṣùgbọ́n ẹni bá ń ṣòdodo, ìyọ́nú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, oore àjẹjẹtàn Ọlọ́run kó máa bá taya tọmọ. Adégúnwà mọ̀ pé òun ní problem. Adégúnwà mọ̀ pé àwọn ròdà ṣé ní ìsìn tí wọ́n wá ń pariwo káàkiri, ṣé bí initially Adégúnwà mọ̀ pé oníyàwó mẹ́ta ò sí nínú case. Adégúnwà mọ̀ pé mi ò sí nínú case. Captain gangan tó gbà pé ó dì fóònù ló fẹ́ dì pẹ̀lú, ṣé báwọn yẹn ló ní kọ́wọ́ gbogbo wa mọ̀ pé àwọn ò sponsor ẹ̀? Ó dẹ̀ ti wọ́ gbogbo wa mọ́ ní ìsìn, wàhálà ti dé sí lọ́rùn. Ó ti kọ petition against the captain, ó ti pè ní impersonator, ó ti pè ní criminal. Kódà ó sọ pé ó fẹ́ pa ẹ́, ó ń threat ẹ, ó ń threaten ẹ rather. Ọwá ló yọ kúrò, ẹ yọ kúrò, ẹ yọ ẹni tó jẹ́ principal suspect, the major criminal, ẹ wàá fi àwa co criminal, co-partners in crime sí. Is it possible? Ó kàwé. Tó bá wá kàwé, ṣáwọn lọ́ọ̀yà rẹ̀ sórí wọn ò pé ni? Can't you tell them to explain to you how the law goes? Ṣùgbọ́n gbogbo ohun tí ń ṣẹlẹ̀, àwa kọ́ ni Adégúnwà ṣẹ̀, gẹ́gẹ́ bí Brother Dahood ṣe ń sọ, àwa kọ́ ló ṣẹ̀, Ọlọ́run ló ṣẹ̀ ní gbogbo àjálù yìí ṣe ń bà.
256 million naira debt. Allahu Akbar kabira. Cases tọ̀dọ̀ tiwa gan lásán àtàwọn tí mo mọ̀ gan, mo sọ, mo ní lọ bíi 11. Can he survive it? Ọdún mélòó ló fẹ́ fi sá káàkiri? Ọlọ́mọ tí wà mọ́lé, ọlọ́mọ lè wá jáde. Effect àwọn tí máa ń bú sọ̀hábà náà nù. Bí kan ṣẹlẹ̀, ìkan ṣẹlẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ ni mo sọ fún yín yẹn. Àdúrà tá a máa ṣe, ọlọ́mọdé Àbú àwọn sàbí ànábì tí ó fi wá necessitate wípé bóyá kọ́lọ́n tí wà mọ́lé tàbí kọ́lọ́n lé wa jáde. Wàláhì, Ọlọ́run àmọ́ tìyàn mọ́lé tí ó máa jẹ́ ẹ̀san aburú téèyàn ṣe. Ọlọ́run àti máa léèyàn jáde tí ó máa jẹ́ ẹ̀san aburú téèyàn ṣe. Ẹ wá ló níyàwó mẹ́ta ń sá káàkiri. Níbo ló ti ń sá káàkiri? Ṣé Adégúnwà pàdé wa ní zone 2 ni? A jọ lọ zone 2 now. Tádégúnwà ń sọ níwájú àwọn assistant commissioner of police pé òun ò sọ pé à ní ìbọn lọ́wọ́ tá a fi lè pa òun. Ah, inna lillahi wa inna ilaihi raji'un. He must have been possessed. Èyí tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, ó wá gbaṣọ lọ́rùn ànábì wa Adam aleyhi salatu wa salam, ó wá gbé sí ọrùn Ọ̀rúnmìlà. Ah, ó wá lóòní kan bínú Ọlọ́run, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tọ́lọ́ ń fún ní làákàyè, bọ́rọ̀ ṣe rí ni mo sọ yẹn o. Ẹ̀yin ọ̀tá wa, ẹ bá mi gbé ilé yìí náà, ẹ dákun, ẹ bá mi share rẹ̀ fáyé, ẹ bá mi share rẹ̀ fáyé wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó gbé odó mì. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó gbé odó mì. Ẹran ọ̀jẹ̀ òdẹ kì í nísinmi. Bó ṣe jẹ́ wípé wọ́n máa sá káàkiri náà ni pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń bẹ̀ wá, àsìkò yìí náà mo fi ń sọ fún wa, ẹ jọ̀ọ́, ẹnì kankan ò tún gbọ́dọ̀ bẹ̀ wá mọ́ o. Ẹnì kankan ò gbọ́dọ̀ bẹ̀ wá mọ́ o. Ẹ jẹ́ kí ìjọba kí wọ́n ṣiṣẹ́ wọn. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Tó ẹ ṣe púpọ̀ malam, Ọlọ́wà bá wa dúpẹ́ fún yín fún gbogbo àtótónu yìí lórí ọ̀rọ̀ Mr. Lára àwọn ọjọ́ ajájá, òun náà jẹ́ Jamiu, lòun náà ń jẹ́ lára àwọn ìjọ ajájá, Jamiu lòun náà ń jẹ́. Òun ló ṣe fọ́ìsì tó bí ọ̀rọ̀ ìtorí pé ó ń tà láti sọ pé ó ń fẹ́ máa mesmerize ọpọlọ gbogbo àwọn ọjọ́ ajájá àtàwọn dẹ̀dẹ̀ rẹ̀ àtàwọn elétekéte pé ah, kí ni Jamiu ṣe? Ẹ ntí Jamiu ń béèrè ni pé níbo ni nọ́mbà náà wà, kíní kan n tó ń tà láti sọ nìyẹn. Ó ń tà láti dúdú ojú, ó ń tà láti dúdú ojú ayé, but kò mọ̀ pé òun tó ń rí ara òun ni. Ọlọ́mọdà gbogbo aláàmù. Àwa ń lọ prepare fún ìrun Jímọ̀ náà anyway, ṣùgbọ́n táyè bá gbà wá láti tún jáde láti tún ọ̀rọ̀ míì sọ, àtúntún sọ, torí pé àwọn Yorùbá sọ pé tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kánná. Ẹ wo gbàdúrà àlàyé tí Málàmú ṣe, 7 hours, 8 hours, 9 hours program lórí ọ̀rọ̀ yìí náà, kí wọ́n wá sí pé ò gbọ́, kò yí ẹ. À onídìí kan gbé ẹ lọ sí Mr Jamiu, Afa Jamiu àbíkẹ́ náà pẹ̀, onídìí kan gbé ẹ lọ rehabilitation center kan tó lọ reform ọ̀pọ̀ àbíkẹ́ lọ ṣe kíni. Èmi mi ò rò pé èèyàn kan tún lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ. Ò àfòpònú èèyàn ló lè sọ̀rọ̀ ẹ̀. Èèyàn kan ò ní jáde kó tún request fún tí ọkùnrin yẹn request fún, àfàfọ́ fún gbé mu bíi tiẹ̀ báyìí. Èèyàn kan ò ní jáde kó request fún tọkùnrin yẹn request fún, àfọ̀dẹ̀ bíi tiẹ̀, torí pé ẹni tó jẹ́ Yíbò gan ó mọ̀ pé tí Jamiu ṣe ò dáa, Christian gan mọ̀ pé tí Jamiu ṣe ò dáa, ẹlẹ́bọ̀ lóògùn gan, even free thinker ọmọ kékeré, wọ́n rí i pé captain ti clear ẹ̀, oníyàwó mẹ́ta ti clear ẹ̀ wọ́n ọdún kan kọjá sẹ́yìn pé captain lọ mú nọ́mbà, ó wá fi ń ṣàtì ara ẹ̀. Gbogbo wa la gbọ́, gbogbo ayé ló gbọ́ pé ntí captain ṣeré o. Gbogbo ayé ló gbọ́. Àtà ló ń pè mí lórí kí náà porúkọ ẹ̀ náà mọ̀ ń bọ̀ ẹ́ ò dọ̀.
I will tell my wife to come and pick it up because I'm not around. They will, yeah. She will bring the other car, then she will get my car. All right, no problem. Thank you. Thank you very much. Bye bye. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ adúrú gbogbo tí gbogbo everybody dá alẹ́ yìí, kẹ́yìn tó máa ṣe bẹ́ẹ̀ pé inú yín pò, inú yín bu. Mr. Jamiu, ah, kọ́lọ́n foríjì ẹ o, ọlọ́mọ dá wa láàmú tó. Ẹ jẹ́ ká lọ múra fún ìrun Jímọ̀, ẹ jẹ́ ká lọ múra fún ìrun Jímọ̀ tí àyè máa àyè lè padà wá nírọ̀lẹ́ yìí, àyè lè padà wá tó bá wọn lóhùn bẹ́ẹ̀. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi ìlàlí lásán. But ẹ̀yin ìjọ ajájá kẹ́ tó máa bọ́ta máa sọ̀rọ̀, ẹ kọ́kọ́ máa wò ná àwọn ẹni tẹ́ fẹ́ gbé wá bá ń ta wọ́n ní làákàyè lórí o. Ah, ẹni sọ̀rọ̀ ìkọ́nà àwọn afáwa ń pè mí mọ́ ń bọ̀. Ah, ẹ má bínú ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, mo sáré receive call àwọn tiwa ni. Case Akítárò ta dẹ̀ ń fà tí ohun táwọn àtàwọn málàmùjọ ń fà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọkùnrin yẹn tó dẹ̀ lọ sọ pé kán da case àwọn málàmù nù. Adúpẹ́ fọlọ́hún, wọ́n ti da case ẹ̀ nù o. A ní case by September 20, kí náà pè September yìí bí a 21 dẹ̀ ni, September 21 ẹ o, ẹjọ́ bẹ̀rẹ̀ padà o. Ojú ti àwọn tó support Akítárò, àwọn ọjọ́ ajájá tẹ lọ support aláburú lẹ́yìn láti fi bá Malam Yusuf jà, ojú tì yín o, case yìí ti bàjẹ́ o. Àdúpẹ́ fọlọ́hún, case máa bẹ̀rẹ̀ ní September 21 pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́hun. Ojú ti gbogbo yín o, ẹ máa máa lulẹ̀ ni, ẹ lè bọ́ ńbẹ̀, ẹ máa máa lulẹ̀ ni. Ẹ wo ìzázúlì máa bá wọn ṣẹ́rí ní ẹnujọ́ mẹ́ta yìí, ní ẹnujọ́ mẹ́ta yìí, ó máa dàbẹ́ pé wọ́n bu ṣẹ́mọ kéèyàn kó ẹja sínú inú bàsíà, mọ̀ ń sọ bàsíà, kẹ́ wá kó ẹja sínú bàsíà. Ah, nígbà tẹ́ kó ẹja sínú bàsíà tán, kẹ́ wá da irú ẹja bí ẹja catfish, ẹ kó sínú bàsíà, ẹ wá omi wà nù ẹ, ẹ wá da Dettol, kẹ́kọ̀ọ́ da Dettol sílẹ̀ kan náà ni. Ṣé mo báwọn ẹja yẹn ṣe máa fò jáde pọ́npọ́npọ́npọ́npọ́n? Àwọn lọ́ọ̀yà yín ò ní dúró, wọn ò ní dúró. Àtẹ̀yìn ẹ máa wòran, ẹ ti ṣe yàrá àgbà kò ní ọwọ́ yìí àti gbogbo àwọn lọ́ọ̀yà yín ni o. Ẹ ti jọ kàgbákò papọ̀ ni o, ò ń ṣeré o, nóbi ṣe ṣeré o. Ẹ ti jọ rógo gbogbo yín, ẹ ti jọ rí ògo kérúbù, kò ṣe ti ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ kí mi náà kí sáré jẹun mi, kí n máa prepare fún un Jímọ̀, torí wọ́n season life mi bí mo wà, mo ń já mi lọ́wọ́ ni. Lọ́njà sóríire, ẹ lọ́njà sóríire, kò sí tó kàn mí. Jamiu, ìwọ bá sá káàkiri. Ọlọ́wọ́ bá tọ́lọ́ bá fẹ́ bínú síyàn, ọ̀nà oríṣiríṣi lọ́wọ́ máa gbà bínú síyàn. Ẹlòmíì Ọlọ́wọ́ á bínú sí asákò lé, ẹlòmíì Ọlọ́wọ́ á bínú sí àtìmọ́lé. Irú mùtí mọ́ríkàsì sí, Ọlọ́run bínú sí, ó tì mọ́nú lé pé òní jáde, wàá máa gbénu lé wòran ta ni, òní lè jáde. Ìwọ Jamiu, ìwọ sá jáde. Jamiu wa ń sá káàkiri gbogbo láyé, ó wá ń yan àwọn ẹlẹ́bẹ̀ kiri, ó ń sá káàkiri gbogbo everywhere ní o planet ló máa wo. Ó yìí máa sáré Mali. Jamiu, Mali ló kù tó máa sá lọ. Tó bá ti lọ sí, ó ti lọ Kótónú, ọ̀nà tó sá lọ sí Togo, ó yìí máa dé Burkina, àti Burkina wọn á tún lé ẹ̀, wọn á sá lọ sí Mali. Tó bá dé Mali, wàá lọ máa múra bí àwọn Tuareg, ọmọ àwọn Tuareg, àwọn tó máa ń wé kinní sójú bíi ninja. Ṣé Mali ló máa ti ń wọ kinní yẹn, àbí ìlú wo ló máa ti ń wọ kinní yẹn? Àwọn ìlú kan Àwọn ìlú kan wà tó máa ti ń wọ kinní yẹn, tó máa ń wé kinní mọ́jú ẹ̀ bóyá Tuareg ni àwọn Tuareg ló máa ń pọ̀. Wọ́n máa wé kinní yẹn mọ́jú, ibi ẹyin ojú wọn ló máa jọ jáde. Wọ́n máa ń mọ̀ padà níbi àwọn máa ṣe bí àwọn Fúlàní. Wọ́n máa fi igi kanlẹ̀ báyìí tí wọ́n fẹ́ jẹ, wọ́n máa jókòó, wọ́n máa wò báyìí. Bóyá wọ́n máa múra kiri nìyẹn. Jamiu o, tó máa sákò ní gbòòrò, wàá sá wọnú gbó lọ, wàá lọ àwọn múra bí àwọn Tuareg. Ntọ́lọ̀ máa fi sun ẹlẹ́sàn nìyẹn. Ṣé o gbọ́, Jamiu? Ìwọ bú àwọn sábẹ́ inú ibẹ̀ yẹn, ó máa wà mẹ́ta jẹ́ pé ó máa daṣọ bójú kiri ni tó ò ní lè bọ́ ta mọ́ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ìwọ wàá sá lọ, wàá sá wọnú gbó lọ, wàá lọ máa múra bí àwọn Tuareg ní kẹ́yìn ayé ẹ̀. Ìwọ tó ní jẹ́ k'anybody, ó máa change identity ẹ̀ tó yìí máa lọ sí Niger. Àwọn Niger, àwọn èèyàn sì kò ṣó tán. Àwọn alábòsí mo ní kò sọ fún mi, ò sọ fún mi bí àwọn èèyàn sọ pé àwọn Niger ni. Wàá lọ máa múra bí àwọn Tuareg ní Niger. Wàá kọ́ da wàá wé kiri táyà kan mo ríru kinní kan mi bá wé tí bá fẹ́ ṣe program, ara wé múra bí àwọn Tuareg, máa gbójú jáde pé bí Jamiu ṣe múra ń sìn ní. Ọlọ́njà aṣoríire, ọlọ́njà aṣoríire. Anyway, ẹja pàdé later. Ọlọ́mọṣẹ́ ṣàánú gbogbo, ọlọ́mọṣẹ́ yọ́nú sí wa, ìdáwọ́lé gbogbo ọlọ́njọ́ mọ́ṣẹ́ àjọyọrí sí dáadáa. Ọlá awúláwálá kó wá ta ilà abilà ilà ilà sí tó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa ra ilẹ̀, ilẹ̀ wa yìí kù tàǹtà, phase one ó yìí wà ń bẹ̀. Àyè retain, àyè ń ṣe promo lọ́wọ́ fún phase one, à ń ṣe promo lọ́wọ́ fún phase one. Wọ́n tẹ́ fẹ́ bá wa ra lẹ̀, ẹ contact wa bí isnilai. Ìyẹn ní phase one, àyè gba 5 million lọ́wọ́ lórí ẹ̀. A máa tó change ẹ o, ó máa tó change o kúrò ní 5 million o. Nísìn táǹtà phase two ní 3.5 lọ́wọ́ yìí. Ẹ tètè ra o, gbogbo ẹ̀yin tẹ́ ní interest, kó má di pé ńgbà tá a bá wá tú wá ṣe pé price ẹ̀ tú wá di kinní kan lẹ́ máa ní àbáṣáìdì, èmi náà fẹ́ rà, èmi náà fẹ́ ṣe kinní kan. Má sọ yẹn fún wa o, má sọ yẹn fún wa o. Ẹ pe nọ́mbà wa, ẹ̀yin náà máa rí inú polówó ń sìn ká gbàbẹ̀ pa ojú ètò dé. Kọ́lọ́ máa ṣàyọrùn sí wa. Irun jímọ̀ yìí, kọ́lọ́ máa ṣe ní àkìmọ̀ fún gbogbo wa. Ọlọ́ máa jẹ́ ká sá kó lé o, ọlọ́ máa lé wa kó lé, ọlọ́ máa tì wá mọ́ lé. Àdúrà méjì ní ká máa ṣe ẹ o. Abanikọ́lọ́ máa tì wá mọ́lé, ọlọ́ máa ṣe gbèsè ayé wa bóyá ṣe gbèsè ayé Mudiru Markaz tọ́lọ́ wọn bá tì mọ́nu lé tó wá ń gbénu lé wòran ọ̀tá. Ọlọ́ máa ṣe gbèsè ayé wa bíi Jamiu Ajagunwa lórí ìjọ àwọn ajaja tọ́lọ́ wọn bá lé kó lé, ó sá kó Nàìjíríà, ó sá lọ ní, ó sá lọ Kotonu àti Kotonu, ó ti lọ sí, ó ti lọ Togo àti Togo, ó tún sá lọ Níjẹ̀. Alọ́ máa múra bí àwọn Tuareg. Ọlọ́ máa ṣe gbèsè ayé tiwa bí àwọn èèyàn jákujáku àtàwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn. Ọlọ́ máa ṣe gbèsè ayé tiwa bẹ́ẹ̀. Ọ̀làlà haúlà wàlà kùwàtà ilà abilà ìlà lílà sí. Ẹ bá wa ra ntàntà. Ìwọ tó bá lè fẹ́ ra aṣọ àlòkù, ó yìí ń lọ. Ẹ gbọ́ ìpolówó ilẹ̀ wa ìkọlọ́ máa ṣe rọrùn. Bismillah.
Asalaamu aleykum jama mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tí mọ̀ pé nínú kátàlẹ̀ tí ò lẹ́jọ́ nú kásì tó ń bá ní kọ́lé sórí ẹ̀ lọ́nà tí ò lòdì sófin àlá. Ọ̀kan gbòógì nílé iṣẹ́ Save Your Soul Garden and Numbers of Reality jẹ́ akí àwọn oníbàárà wa nílẹ̀ yìí àti lókè òkun tó jàǹfààní promo price ní phase one lọ́dún tó kọjá. Ìròyìn ayọ̀ tí mo tún mú wá rèé: Save Your Soul Garden and Numbers of Reality tún ti dé pẹ̀lú ọ̀nà àrà ní phase wa kejì tí ò jìnnà rárá sí phase one estate wa. Ilẹ̀ títà ti bẹ̀rẹ̀ ní phase two báyìí pẹ̀lú àǹfààní promo price ₦3.5 million ní promo price tí a fi bẹ̀rẹ̀ ní phase two, tí yóò sì padà sí dẹ̀ẹ̀dẹ̀ iye tí wọ́n ń ta ìrágbègbè yìí tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Ẹ̀tún wa gbọ́ o, mo láyọ̀ láti sọ fún yín pé promo price yìí kò pín sí phase two, pẹ̀lú bí a ṣe fún àwọn oníbàárà wa ní àǹfààní láti ralẹ̀ wa sí phase one pẹ̀lú ₦5 million, léyìí tó ní ó sì padà sí normal price wa ₦7 million tí gbèdéke àsìkò promo yìí bá kọjá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní nọ́mbà 3 Àyígbàmí Street, Ìkẹ́gùn Fólú, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos State, tàbí kẹ́ ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08127226939 àbí 08035394728. Ẹ dẹ̀ tún lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lókè òkun +447 832 048 589. Save Your Soul Garden and Numbers of Reality. Darapọ̀ mọ́ wa kó o donílẹ̀ kó o donílẹ̀.